Wa Sheikh Tolihat Yunus Olúwaṣínà Ayílára. Fasalamu alaikum warahmatullahi wabarakatuh.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله سبحانه وتعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمد عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. أما بعد، Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ó ṣe wá ní Muslim. Àtọrọ àlékún kí àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tọ́lọ́run bá àlékè ọlá rán láti jẹ́ sábàbí ìmọ̀nà fún gbogbo wa. Mo kí bàbá wa ìmáàmù gbogbo ìlú Òkò lápapọ̀ tí wọ́n gbà wá lálejò sí ìlú Òkò lónìí, tí wọ́n sì ṣe alátọ̀nà wa tá a fi dé Ògo Òlu FM níbí. Mo kí yín púpọ̀, Ọlọ́run kó má ṣàgbọ́n àdúró tì yín. Mo kí bàbá wa kábíyèsí Òǹtàpà tí a jọ kọ́wọ́rìn wá láti Ògbómọ̀ṣọ́, mo kí ẹ̀yin náà, Ọlọ́run bá wa dúró tì yín. Bàbá wa tí wọ́n jẹ́ mọ́gàjì Ayílára tá a jọ wá, bàbá wa Alhaj Ishaq Morákinyọ̀ Ayílára, mo kí ẹ̀yin náà dáadáa, àti gbogbo àwọn tí a jọ kọ́wọ́rìn wá, Ọlọ́run kó má ṣàìsàn kálukú ní ẹ̀san dáadáa. Alákọ̀ọ́kọ́, mo dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ iléeṣẹ́ yìí tí ẹ kà mí yẹ láti wá sí orí rédíò yìí láti wá sọ̀rọ̀ Ọlọ́run fún gbogbo ọmọ ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Ọlọ́run balẹ̀kẹ́ ọlá ò ní dalẹ̀ iṣẹ́ náà rú, látòrí ọ̀gá pátápátá tó fi dọ́dọ̀ ẹni tó tún jọ̀gá pátápátá. Ọlọ́run balẹ̀kẹ́ ọlá ò ní sọ gbogbo yín di ẹni ẹ̀yìn. Wala la hawla wala quwwata illa billahil aliyyil azim. Oṣù Ramadan, oṣù albarika ni, shahrun mubaraka, oṣù albarika ni. N tó sọ oṣù yìí di oṣù albarika tó fi lálbarika ju gbogbo oṣù tó kù lọ ojú wípé shahru Ramadan alladhi unzila fihi alquran hudan linnasi wa bayyinati minal huda wal furqan. Òun ni pé Ọlọ́run bá lékè ọlá sọ alukurani kalẹ̀ ń bẹ̀. Alukurani yìí ló kó ọ̀ṣọ́ tó kó àpọ́nlé bá oṣù Ramadan. Torí bẹ́ẹ̀, abẹ́lẹ́wọ̀n bá lékè ọlá nínú àánú ẹ̀, Ọlọ́run má ṣe tọdún yìí láṣemọ̀ fún wa. Oṣù Ramadan tó bá báyàn láyé, ẹ̀ńtánà bí sọ fún wa ni wípé mukaffiratun lima baynahuma mina sayyi'at. Gbogbo ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ láti ọdún tó lọ, ọdún míì bá fi dé tí Ramadan bá báyàn láyé, gbogbo ẹ̀ṣẹ̀ yẹn lọ́lọ́run bá lékè ọlá máa báyàn parẹ́. Àǹfààní yẹn ò sí fóṣù míì ju oṣù tá a wà yìí lọ. Àwọn iṣẹ́ olóore ó sì pọ̀ nínú oṣù yìí tí wọ́n fẹ́ ká mójútó dáadáa, tọ́lọ́run bá lékè ọlá tó gbà wá yànjú ẹ̀, tánàbí ṣàlàyé ẹ̀ fún wa tó fẹ́ ká mójútó dáadáa. Ìkànnú ẹ̀ tó pàtàkì, òun náà ni òun ni ìbáraẹnisọ̀rọ̀ Ọlọ́run àti ìgbọ́rọ̀ Ọlọ́run. Bíbáraẹnisọ̀rọ̀ Ọlọ́run, gbígbọ́rọ̀ Ọlọ́run nínú oṣù Ramadan, ó wà nínú iṣẹ́ kan tó ní agbára púpọ̀ tá a gbọ́dọ̀ mójútó nínú àwẹ̀ Ramadan láti tún ẹ̀mí wa ṣe àti àwùjọ tí a wà. Eléyìí ni ó jẹ́ kí ó ṣe pé ńgbà tí Ramadan bá kó gbálẹ̀ tán, ọkàn wa ti mọ́, gbogbo èrí àti ìdọ̀tí tó wà nínú àgọ́ ara kálukú wa á ti kú ńbẹ̀. A fi rí ara yẹn lò tí ọdún mi tí ó tún fi dé, tá a fi máa bá ìgbésí ayé wa lọ nílànà bọ́lọ̀ ń ṣe fẹ́. Abẹ́lọ́ nínú àánú ẹ̀ kó má ṣe tọdún yìí láṣemọ̀ fún wa. Nítorí àsìkò, n tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa lẹ́ǹkan, òun náà ni wahdatul umma al-islamiyya, ìṣọ̀kan àwa mùsùlùmí, kájọ́ kan, ká ṣera wa lóṣooṣù ọwọ̀, ká má yára wa lọ́tọ̀ọ̀tọ̀.
Báwo la ṣe lè ṣe é tá a fi kógun já lórí ẹ̀? Àkọ́kọ́ ni pé a wò ó, kí là ń pè ní ìṣọ̀kan, báwo sì ni ìṣọ̀kan wa ṣe pilẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìṣọ̀kan àwa mùsùlùmí báwo ló ṣe yẹ kó rí, àáwò yẹn náà. Ẹlẹ́ẹ̀kẹta, àáwò kí ni tó fà á gan-an tí ìṣọ̀kan ò fi sí láàrin wa. Àá wá parí ẹ̀ pẹ̀lú wípé kí lọ́nà àbáyọ tá a lè ṣe sáwọn nǹkan tí ò jẹ́ kí ìṣọ̀kan wà táwa mùsùlùmí tá a fi máa bẹ ní ìṣọ̀kan ní gbogbo àgbáńlá ayé. Ọlọ́run kó má ṣe àìṣe rọrùn fún wa. Ṣé ẹ rí Ọlọ́run bá àlékè ọlá tó dá wa nínú Al-Qur'an, ó ti yẹ wa wípé ẹyọ kan ni wá. Ọlọ́run ní yá ayyuhan nas ittaqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida. Ọlọ́run ní mo pe ẹ̀yin èèyàn, gbogbo èèyàn tí mo dá sáyé mo pè yín, ẹ páyà Ọlọ́run. Ọlọ́run wo? Alladhi khalaqakum min nafsin wahida, ọba tó dá yín látara ẹ̀mí kan. Wa khalaqa zawjaha minha. Ọlọ́run bá lékè ọlá ó wá dá ìyàwó ẹ̀ látara ẹ̀. Ó túmọ̀ sí pé gbogbo yejú àwa tá à ń bẹ láyé lónìí, ara ẹnìkan náà láti wá, òun náà ni Adam. Kódà ìyàwó ẹ̀ náà, ara ẹ̀ náà ló ti wá. Ó túmọ̀ sí pé àtọkùnrin, àtobìnrin, àtàláwọ̀ funfun, àtàláwọ̀ dúdú tá à ń bẹ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, bàbá ẹyọ kan náà ló bí wa. Kódà bàbá ẹyọ kan náà ni èèyàn àkọ́kọ́ yẹn náà jáde lára ẹ̀. Gbogbo wa ẹ̀mí kan ni wá. So gẹ́gẹ́ bí èèyàn gan, Ọlọ́run bá lè kí ọlá jẹ́ ó yé wa wípé ẹyọ kan ni wá. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ní inna khalaqnakum min dhakarin wa untha wa ja'alnakum shu'uban wa qaba'il lita'arafu inna akramakum indallahi atqakum. Ọlọ́run ní àwa Ọlọ́run, ńgbà tá a fẹ́ dá yín, khalaqnakum min dhakarin wa untha, a dá yín látara ọkùnrin kan, a sì dá yín látara obìnrin kan. Gbogbo àwa tá à ń bẹ láyé, ara ọkùnrin kan, ara obìnrin kan lọ́lọ́run bá lè kí ọlá ti dá wa. Ọlọ́run ní wa ja'alnakum shu'uban wa qaba'il, a kàn mọ̀ọ́mọ̀ jẹ́ kẹ́ ẹ jẹ́ ìletò ìletò ni, kẹ́ ẹ jẹ́ ìlú ìlú, kẹ́ ẹ jẹ́ ìran ìran. Lita'arafu, kí kálukú náà kákan lè fi dára wa mọ̀ ni pé àwa yìí ọmọ Ògbómọ̀ṣọ́ ni wa, àwa yìí ọmọ Ìbàdàn ni wa, àwa yìí òyìnbó ni wa, àwa yìí aláwọ̀ funfun ni wa. Kákan fi dára wa mọ̀ lásán ni. Tó bá yàtọ̀ sí identity ká fi mọ́ra wa, kò sí nǹkan méjì tá a fi wà ní ìran ìran, ẹ̀yà ẹ̀yà jù bẹ́ẹ̀ lọ, torí pé ẹyọ kan náà ni wa. Ọlọ́run ní inna akramakum indallahi atqakum. Gbogbo yín pátá, ẹni tọ́lọ́run bá lékè ọlá tó jálápọ̀nlé lọ́dọ̀ Ọlọ́run, gbogbo yín ẹni bá páyà Ọlọ́run ni, ìkan náà ní iwájú Ọlọ́run. Àyà alákọ̀ọ́kọ́ ó fi rinlẹ̀ fún wa wípé Ọlọ́run dá wa látara ẹ̀mí kan. Àyà ẹlẹ́ẹ̀kejì ó fi rinlẹ̀ fún wa wípé Ọlọ́run bá lékè ọlá ó dá wa látara ọkùnrin kan, obìnrin kan. Ó túmọ̀ sí pé gbogbo wa náà ẹyọ ọ̀kan ni wá. Tá a bá tí ì máa ríra wa gẹ́gẹ́ bí ẹyọ kan, a ní rí ìṣẹ̀mí ìrọ̀rùn lò dáadáa. Àyà méjì tí mo mú wáyìí tó jẹ́ pé gbogbo àwọn èèyàn mọ̀ pé ẹyọ kan ni wáyìí, pàtàkì mẹ́sẹ̀gì tí yẹn ń pass fún gbogbo àgbáńlá ayé ni wípé gbogbo apáta a gbọ́dọ̀ láàánú ara wa. Ìyẹn nìyẹn. Ìyẹn ò ní ṣe pẹ̀lú ẹ̀sìn kankan, ó ní í ṣe pẹ̀lú ìjọmọnìyàn, humanity yẹn, pé èèyàn ni mí, èèyàn ni ìwọ náà, mo gbọ́dọ̀ ṣe dáadáa sí ẹ, ìwọ náà gbọ́dọ̀ ṣe dáadáa sí mi, irrespective of ẹ̀sìn wa, láì bìkítà ń tó jẹ́ ìran wa, ẹ̀yà wa, níbi tá a ti wá. Ní gbogbo ìgbà tá a bá ti pàdé èèyàn, a gbọ́dọ̀ ṣe dáadáa sí i. Ó gbọ́dọ̀ rí dáadáa lára wa, a gbọ́dọ̀ láàánú, ìwọ náà sì gbọ́dọ̀ láàánú wa. Ìyẹn nìyẹn, torí pé ẹyọ kan náà ni wa. Lẹ́yìn tá a ti kọ́kọ́ mọ̀ yẹn pé gbogbo àwọn èèyàn àyàtọ̀ síra wa, ẹyọ kan ni wá wájú Ọlọ́run. Èyí tó sọ wá di ìyàtọ̀ tá a fi lè sọ pé eléyìí ò rí báyìí, eléyìí ò rí báyìí, òun lẹni tó bá páyà Ọlọ́run lọ́dọ̀ ọ̀tọ̀ Ọlọ́run. Ọlọ́run nìkan ló sì mọ ìyẹn láàrin wa. Lẹ́yìn yẹn, ṣáláwa mùsùlùmí, àwa tún wá yàtọ̀ sí gbogbo àwọn èèyàn tó kù pátá, torí wípé Ọlọ́run ọba fi ẹ̀sìn so àwa pọ̀. Lẹ́yìn pa ń jẹ́ èèyàn láyé, ìjẹ́ èèyàn ti wá tún yàtọ̀ sí gbogbo àwọn èèyàn tó kù. Ìjẹ́ èèyàn wá yàtọ̀ sí ti àwọn nọ̀sọ́rọ́, ìjẹ́ èèyàn wá yàtọ̀ sí ti yẹ̀húdí, ìjẹ́ èèyàn wá yàtọ̀ sí ti mọ̀júsí, ìjẹ́ èèyàn wá yàtọ̀ sí ti àwọn mùṣírikùn, nítorí pé àwa jẹ́ Muslim, ìjẹ́ èèyàn wá fi yàtọ̀. Now, ntí ó wá jẹ́ káwa yàtọ̀ sáwọn tó kù ni wípé àwa nígbàgbọ́ wípé ẹyọ ọ̀kan lọ́lọ́run. Ọlọ́run tàwa mùsùlùmí àìpín sọ́tọ̀ọ̀tọ̀, ẹyọ kan ni. Now, tọ́lọ́run bá wá jẹ́ ẹyọ kan, ìjẹ́ ẹyọ kan Ọlọ́run yẹn náà sọ ẹ̀sìn wa náà dìkan náà, ó sì gbọ́dọ̀ sọ gbogbo wa náà dìkan náà, tá a fi gbọ́dọ̀ ríra wa lọ́tọ̀ọ̀tọ̀.
Tá a bá wá wò, a rí wípé nínú ẹ̀sìn wa, n tó so wá pọ̀ ó pọ̀ ju n tó yà wá sọ́tọ̀ọ̀tọ̀ lọ. Làwa mùsùlùmí la fi gbọ́dọ̀ máa ráwọn ibi tá a ti yàtọ̀ yẹn, n tá a gbọ́dọ̀ máa rí òun níbi tá a ti papọ̀. Àkọ́kọ́ ni wípé nínú ìgbàgbọ́ wa, a rí i pé ìgbàgbọ́ àwa mùsùlùmí, bẹ́ẹ̀ bá fẹ́ di mùsùlùmí lénìí, wọ́n á ní kí wọ́n pe kálímọ́tò ṣahádà sí lẹ́nu. Tó bá fi lè pronounce kálímọ̀ yẹn, ńjọ́ náà ló di Muslim. Kí wàá nìtumọ̀ kálímọ̀ yẹn? Kò sẹ́lòmíì tá a lè máa sìn lẹ́yìn Ọlọ́run. A rí i pé kálímọ̀ yẹn ti sọ gbogbo wa dẹyọ kan náà. Níjọ́ tí n bá ti lè sọ pé la ilaha illallah, tẹ́lómìnà sọ pé la ilaha illallah, tẹ́lómìnà sọ pé la ilaha illallah, gbogbo wa ti di kan náà nìyẹn. Lẹ́yìn yẹn, kò sí mùsùlùmí kan tí ń bẹ láyé tí yóò gbà pàdánù Muhammad sallallahu alaihi wa sallam lòjíṣẹ́ gbẹ̀yìn, torí pé téèyàn bá fi lè sọ pé òun ò gbà pàdánù lòjíṣẹ́ gbẹ̀yìn, lẹ́ẹ̀kan náà kì í ṣe mùsùlùmí mọ́, lẹ́ẹ̀kan náà ó ti kúrò ní Ìsìlámù nìyẹn. Now, bí a bá wá gbà bẹ́ẹ̀ pé ànábì Muhammad sallam òun ni òjíṣẹ́ Ọlọ́run tó jójíṣẹ́ gbẹ̀yìn tá à ń tẹ̀lé ìlànà ẹ̀, ìyẹn náà tún ti gbọ́dọ̀ sọ wá di ìkan náà tá a fi gbọ́dọ̀ ríra wa lọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo a gbọ́dọ̀ ríra wa gẹ́gẹ́ bí ìkan náà. Lẹ́yìn wá àgbà náà, gbogbo yejú àwa tá à ń bẹ láyé tá à ń jẹ́ mùsùlùmí la nígbàgbọ́ pa gbọ́dọ̀ kí wákàtí 5. A gbà bẹ́ẹ̀ pa gbọ́dọ̀ kí wákàtí 5. Now, lẹ́yìn yẹn, gbogbo àwa tá à ń jẹ́ mùsùlùmí láyé la gbà pa gbọ́dọ̀ gbààwẹ̀ Ramadan. Kò síbì kan lórí àlàyé lẹ́ni yìí tá a ti máa rí pé gbogbo mùsùlùmí ń gba àwẹ̀ oṣù Ramadan. Lẹ́yìn wá àgbà náà, bó bá dàsìkò hajj nísìnyí, gbogbo àwọn mùsùlùmí la gbà pé ó yẹ ká lọ hajj. Kódà ẹni tí ò lówó tó fẹ́ fi lọ gbà pé jọ́tọ́lọ́run bá bòun láṣìírí, òun ó lọ. Ẹlòmíín náà gbà wípé bóun bá rẹ́ni rán òun, òun ó lọ, torí pé a mọ̀ pé pàtàkì tó jórígun ẹ̀sìn wa ni. Gbogbo alágbà pé ó yẹ ká yọ zàká bàbá ní owó lọ́wọ́. Gbogbo irú àwọn nǹkan tá a wí tẹnu wá kò lórí ẹ̀ yìí, ó pọ̀ ju n tó yà wá sọ́tọ̀ọ̀tọ̀ lọ. Lẹ́yìn wá gbà náà, bẹ́ẹ̀ bá wo àwọn sáfù wa tá a máa ń tò mọ́ṣáláṣí, sáwù sáwù táwọn lè mọ́mú bá wí bẹ́ẹ̀ báyìí nísìnyí, gbogbo àfara kanra ni. Ó túmọ̀ sí wípé ìṣọ̀kan gbọ́dọ̀ wà láàrin wa, ìfẹ́ gbọ́dọ̀ wà láàrin wa, a sì gbọ́dọ̀ ríra wa gẹ́gẹ́ bí ìkan náà, gẹ́gẹ́ bí mùsùlùmí. Ọlọ́run wá pa á láṣẹ nínú Al-Qur'an, very emphatic, òun lọ́lọ́run sọ. Ọlọ́run ní wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu. Ọlọ́run bá pa á láṣẹ pé ó gbọ́ ẹ mùsùlùmí o, ẹ gbọ́dọ̀ sora yín pọ̀ pẹ̀lú hablullah, ẹntì aláṣọrò okùn Ọlọ́run, ó gbọ́dọ̀ so yín pọ̀ dáadáa. Ọlọ́run ní wala tafarraqu, èèwọ̀ ní kẹ́ ẹ pínra yín lọ́tọ̀ọ̀tọ̀, ẹ gbọ́dọ̀ pínra yín lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wá wò, kí là ń pè ní hablullah? Hablullah yẹn la ní láti understand dáadáa, torí pé okùn tọ́lọ́run fi so wá pọ̀ nìyẹn. Ọlọ́run pè ní hablu, rope náà ló pè. Ó mì pé Ọlọ́run fẹ́ kí a particular rope wà, okùn kan gbọ́dọ̀ wà tó máa so gbogbo wa papọ̀ tá a fi nira wa lọ́tọ̀ọ̀tọ̀. Kí wá ní okùn yẹn? Àwọn àfáà nínú tafsir wọ́n sọ wípé okùn yẹn àkọ́kọ́ òun ni kitabullah, òun ni Quran tọ́lọ́run balẹ̀ kí ọlá tó sọ kalẹ̀ fún ànábì Muhammad sallam. Ẹlẹ́ẹ̀kejì òun ni asunna annabawiya, òun ni ìlànà ànábì. Méjèèjì yẹn tá a bá ti gbà mú dáadáa, méjèèjì so wá pọ̀. Kò sẹ́ni tí ń bẹ láyé nísìnyí tí yóò gbà pé Kùránì ìwé gbogbo àwọn mùsùlùmí ni. Gbogbo àná láti gbà pé ọ̀rọ̀ tánàbì bá sọ, èyí tánàbì bá ṣe, èyí tí wọ́n bá ṣe lójú ànábì tánàbì bá fọwọ́ sí pé ó dáa ká ṣe, gbogbo wa pátá la gbà wípé ìlànà àwa mùsùlùmí ni. Now, ibi tí misunderstanding bá ti wá ń wá lórí yẹn, là á máa túnra wa ṣe níbi àwọn tá a gbọ́yé níbi Quran, a máa túnra wa ṣe níbi àwọn tá a gbọ́yé níbi hadith, a máa wá àtúnṣe yẹn, a máa so wá pọ̀, a máa so wá pọ̀, a máa so wá pọ̀ títí tá a fi ní pínra wa sọ́tọ̀ọ̀tọ̀. Ṣe rí, kí wá ní àwọn tó máa ń fà á tó fi máa ń já sí wípé ìpínlẹ̀ ẹni sọ́tọ̀ọ̀tọ̀ fi wá pọ̀ láwùjọ àwa mùsùlùmí lẹ́ni tó ń tipa mọ̀ wípé kò yẹ ká ṣe bẹ́ẹ̀? Ṣe rí, nínú nǹkan pàtàkì tó fà á, òun ni hubbu àrẹ àṣà, hubbu rẹ àṣà. Ọ̀pọ̀lọpọ̀ àwa àfáà láyé lẹ́ni àfẹ́ sọmọ lẹ́yìn ìfẹ́ nìkan mọ́, kálukú náà fẹ́ daṣáájú. Ìfẹ́ daṣáájú, àìfẹ́ gbàfẹ́ni tó wà níwájú, ó wà nù tó pín àwa mùsùlùmí lọ́tọ̀ọ̀tọ̀. Ló fà á báṣáájú wa bá sọ kinní kan lé ní nísìn, àátakò lọ́la, nítorí pé a fẹ́ kí wọ́n rí aṣáájú wa yẹn gẹ́gẹ́ bí aṣáájú, a fẹ́ kí wọ́n máa rí wa. Ara ìdí pàtàkì nìyẹn tí ò jẹ́ kí ṣọ̀kan wà láàrin àwa mùsùlùmí. Wà wá tá à ń jẹ́ aṣáájú ẹ̀sìn, wà wá tá à ń jẹ́ ìmáàmù, wà wá tá à ń jẹ́ àfáà pátá, a gbọ́dọ̀ lọ ronú sáàárín yẹn dáadáa. Hubbu àṣà, kálukú fẹ́ daṣáájú. Lẹ́fìrí pé Tí èdè àìyedè bá ti wáyé nínú jọ̀mọ́ kan báyìí nísìnyí, instead tí wọ́n á fi dúró pé ká yanjú wàhálà yẹn, ìta kàn ní pé àáfàá tó ń bá wọn fa wàhálà ń bẹ, máa ronú bóun náà ṣe fẹ́ lọ ní mọ́ṣáláṣí tòun. Tí wàhálà bá ti ṣẹlẹ̀ lásàlátù kan, táwọn ẹ̀ẹ́dẹ́ ẹja kó lọ sọ́dọ̀ bàbá ìmọ̀ọ́mú àgbà kan bá wọn yan wọn yanjú ẹ o, kò sí bí wọ́n ṣe lè sọ wọn ní gbà, nítorí pé òun náà fẹ́ lọ dá àsàlátù tiẹ̀ lẹ̀. So òun ìyẹn náà ló responsible fún bí àsàlátù ṣe pọ̀ rẹpẹtẹ láwùjọ, ló responsible fún bí mọ́sálásí jímọ̀ ṣe pọ̀ rẹpẹtẹ láwùjọ, ló responsible fún a lot of anomalies tó wà ní láwùjọ àwa mùsùlùmí lẹ́nìí, torí pé kálukú ṣàfẹ́ jẹ́ aṣáájú. Wọ́n á fi yẹn pàrọwà fún gbogbo àwa ìmáàmù, àwa àfáà, ẹ jẹ́ ká gba àwọn aṣáájú wa láṣáájú, ká má pinra wa sọ́tọ̀ọ̀tọ̀, ká lè bá àrọ́nà lọ, káwùjọ wa lè bá wà níṣọ̀kan. Ṣe rí nínú tó ń dá wàhálà alẹ̀ tí ìṣọ̀kan ò fi wáyé láàrin àwọn àfáà, òun ni hubbul mal wal jah. Ọ̀pọ̀lọpọ̀ àfáà á ti kúndùn owó ju, àti wà àwà too, we are too materialistic. Báwo la ṣe fẹ́ kó ọrọ̀ jọ, ó pọ̀ jù lẹ́mìí aláàfáà lẹ́nìí, tí ò sì sí bẹ́ẹ̀ lánàá pẹ̀lú àwọn ànábì Ọlọ́run, kò sí bẹ́ẹ̀ lánàá, kódà kò sí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn àfáà kálukú wa tí wọ́n kọ́ wa ń kí. Àbá sọ̀rọ̀ àwọn àfáà tó ń kọ́ wa ń kí, ó sì àbá sọ̀rọ̀ ṣé Ádámọ̀, àbá ṣé Ádámọ̀ wàlẹ̀ ayé mọ́ ìyá ńgbà tí wọ́n ń bẹ láyé, kódà oríṣiríṣi ìtàn wọn la gbọ́. Wọ́n á lówó mi gbé mọ́tò lọ fún wọn, ẹlòmíràn lóun fẹ́ kọ́lé fún wọn, wọ́n á ní kó máa gbé lọ táwọn fẹ́ lọ́dọ̀ ẹ̀kọ́ yẹn. Bẹ́ẹ̀ náà ni Sheikh Kamaludin Al-Adabi, bẹ́ẹ̀ náà ni bàbá wa ní Àgbàjì, àti gbogbo àwọn àfa ńlá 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 bẹ́ẹ̀ tí wọ́n kọ́ kálukú wa lẹ́kọ̀ọ́. Àbárù bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn, káráyé sápọ̀ lọ́dọ̀ àwọn àfa lánàá, káwáyé mọ́yà pọ̀ jù lọ́dọ̀ àwọn àfa lẹ́nìí. Ìyẹn náà wà nínú tí ò jẹ́ kí ṣọ̀kan wà, torí pé gbogbo ibi tí kálukú ti fẹ́ rówó ló ń lọ. Ta ni mo fẹ́ bá ṣe tí màá fi rówó? Ta ni mo fẹ́ connect mọ́ tí màá fi rówó? Ìyẹn náà jẹ́ kọ́pọ̀lọpọ̀ àfáà lè sòdodo mọ́, toró gbà pé ni tó ń fún òun ní nǹkan jọ́ tó ń bá sòdodo fún kò ní fún òun mọ́. Kò já rí wàásí gidi gbọ́ mọ́ lórí rédíò, kò já rí wàásí gidi wò mọ́ lórí tẹlifíṣàn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Náà torí bẹ́ẹ̀, àlùjá kálukú náà fẹ́ ní iyì, iyì kéèyàn jẹ́ ìmáàmù, iyì máa pọ̀ ńbẹ̀, kéèyàn jẹ́ àfáà, iyì máa pọ̀ ńbẹ̀. Lẹ́ẹ̀fẹ́ rẹ́ lòmíì tí ò kéwú yanjú, kódà gbogbo ohun tó mọ̀ ní kéwú láyé bẹ́ẹ̀ kó sí àtẹ́wọ́ kò ní kún bẹ́ẹ̀, ṣùgbọ́n òun náà fẹ́ kó ságbádá, ó fẹ́ wé láwàní kó máa bọ̀ kílẹ̀ máa rọ́. Ara tí ò jẹ́ kí ṣọ̀kan wà láàrin wa nìyẹn. Ìjọ àbáwá rẹ̀ ni sọ fún un pé rárá, ibi tí wọ́n kẹ́kọ̀ọ́ yìí kò tí ì tó kó sọ̀rọ̀ ẹ di tó sọ̀rọ̀ ẹ dà, yóò yẹ kó o ṣì wà lẹ́nu ẹ̀kọ́ṣẹ́. Mo rò bó ti yé, kálukú ò ní gbà, nítorí wípé kálukú náà fẹ́ jẹ́ aṣáájú, ó sì fẹ́ máa níyì, ó fẹ́ máa rówó. Lára tó sì fa wàhálà yẹn náà ni pé àwùjọ wa tá a wà yìí náà fúnra rẹ̀, àwùjọ yẹn àdá àwọn tí wọ́n já àfáà mọ̀ yàtọ̀ sáwọn tí kì í ṣe àfáà. There is nothing tá a fẹ́ fi measure ẹ̀ pé eléyìí àfáà ni, eléyìí kì í ṣe àfáà, kò sí tá a fẹ́ fi wọ̀n láàrin wa. Kọ́dà ẹlòmíì gbà pé ní bá ti mọ wákà dájú sí àfáà ni, bá ti dóde kan tó ní ká sanwó ọpẹ́, ká sanwó ọpẹ́ òwe, bàbá wa ìmáàmù òkú wọn bímọ láyọ̀.
Ká sanwó ọpẹ́.
Tó bá ti lè ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbà pé ṣé òde.
Ṣé òde.
So torí bẹ́ẹ̀, ká má bàa kúrò ní agbọn ibi tá à ń lọ. Lára tó ń fà á tí ṣọ̀kan ò fi sí láwùjọ wa nìyẹn. Ká fẹ́ níyì, ká fẹ́ wá owó, ká fẹ́ di aṣáájú lọ́ranyàn láì tí ìtásìkò tọ́lọ́wọ́n bá lè kẹ́ látó pè wá. Lára tó tún dá wàhálà yẹn lẹ̀, òun ni alfahamu alkhatayi bil Islam. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ata jẹ́ mùsùlùmí náà, ẹ̀sìn òye wa, ẹ̀sìn òye wa, àìyé ẹ̀sìn yẹn ò jẹ́ ká mọ ojúṣe wa nínú ẹ̀sìn, ò jẹ́ ká mọ àwọn ojúṣe wa sáwọn tí wọ́n jẹ́ àwọn aṣáájú wa, tá a fi lè jẹ́ ká gbà fún wọn. Torí bẹ́ẹ̀, ká lè rí Islam wa ṣe dáadáa, àfi ká ṣe kí ni o, àfi ká ṣọ̀kan. Ṣe rí tá a bá ti wá ṣọ̀kan, táwa mùsùlùmí ò bá ti ṣọ̀kan, ìyà tó fẹ́ jẹ wá pọ̀ gidi gan o. Ìyà tí kì í ṣe ìyà díẹ̀ àjẹ wa o tá a bá ti ṣọ̀kan. Ọlọ́run fúnra ẹ̀ sọ fún wa náà Al-Qur'an. Ọlọ́run ní wàlá tanaza'u, ẹ̀yin mùsùlùmí, ẹ má bára yín jà, ẹ má bára yín fa wàhálà, ẹ ṣera yín lọ́kàn, ẹ pera yín ṣàkíyèsí. Ọlọ́run bá lékè ọlá ní fatẹ́fṣàlù, tẹ́ ẹ bá ti ṣera yín lọ́kàn, ẹ máa fail, kò sí ní tẹ́ ẹ máa dáwọ́lé tá a láṣeyọrí. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún wa náà Al-Qur'an.
Allahu Akbar.
Emphatic statement ni ní Al-Qur'an. Fatẹ́fṣàlù, ẹ fail ni, ẹ ní láṣeyọrí.
Gágá wọ̀ ní gbálẹ̀ mọ́.
Ọlọ́run wa tún wá ní wàtẹ́dẹ̀ hábà rí ìhùkùn, gbogbo ń tẹ́ ẹ fi ń ṣàgbára pátá ló máa sá lọ.
Jalla jalaluhu.
Gbogbo ń tẹ́ ẹ gbójúlé pé agbára wa ní, agbára wa ní, agbára wa ní, ní ó diwọ̀n ọgbà tẹ́ bá ti ń bára yín ṣe fàǹfà, ẹ ní ní agbára, ẹ dọ̀lẹ, torí pé ẹnìkan ń fà sókè, ẹnìkan ń fà wálẹ̀, ẹnìkan ń fà lọ́tún, ẹnìkan ń fà lósì, ńgbà wo la ní fa kíní ọ̀hún yá. So torí bẹ́ẹ̀, ntọ́lọ́run bá lékè ọlá sọ fún wa ni, kì í wá ṣe pé Ọlọ́run náà mọ̀ pa máa ní misunderstanding. Ọlọ́run mọ̀ pa máa ní misunderstanding, ló fi ní wà in tanaza'tum fi shay'in. Ọlọ́run tó sọ yẹn, ó kọ́ sọ fún wa pé ati'u Allaha, bẹ́ẹ̀ bá fẹ́ ṣọ̀kan, ẹ̀kọ́ tẹ̀ láṣẹ Ọlọ́run, wà ati'u Rasul, ẹ tẹ̀lé ìlànà tánàbí là kalẹ̀ fún yín, wà ulil amri minkum, gbogbo àwọn tá a bá fi ṣaṣáájú yín, ẹ gbà fún wọn. Òun tọ́lọ́run là kalẹ̀ tó lè fi jẹ́ ká ṣọ̀kan, ẹ tẹ̀lé lànà tọlọ́run. Tọlọ́run nìkan ò ṣeé mú láì mú tànábì mọ́. Tó o bá mú tọlọ́run, tó o mú tànábì, tó o bá tẹ̀lé àṣẹ àwọn tí wọ́n já ṣáájú yín nínú ẹ̀sìn, tó o bá tẹ̀lé àṣẹ wọn, ẹ ní rọ́nà láfi kẹ́ ẹ kó mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ ẹ kó pọ̀.
Wa ulul amri minkum. Allahu akbar.
Ọlọ́run bá lè kẹ́lá wá sọ yìí pé tóun ti bẹ́ẹ̀ pé ẹ tẹ̀ láṣẹ àwọn olórí yín yẹn náà, kì í ṣe pé ẹ ní misunderstanding. Wà in tanaza'tum fi shay, níjọ́ tí misunderstanding bá wá dé láàrin yín, farudduhu ila Allahi wa rasuli, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ padà sọ́dọ̀ ànábì, ẹ̀rọ náà àbáyọ. Ṣùgbọ́n lónìí ilé ní kálukú ò fẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run mọ́, kálukú ò fẹ́ padà sọ́dọ̀ ànábì mọ́. Òun fúnra ẹ̀ ti rẹ̀ gẹ́gẹ́ bí institution táwọn èèyàn lè máa padà wọ́dọ̀ ẹ̀. Òun fúnra ẹ̀ ń recommend ara ẹ̀ fáwọn èèyàn. A máa sọ fáwọn èèyàn pé tẹ́ ẹ bá ní ìṣòro, ẹ wá. Mùsùlùmí kì í ṣe bẹ́ẹ̀. Bí ẹ gbé ìṣòro wá, kì í ṣọ̀rọ̀ nínú ẹ̀sìn Islam. Ẹ máa bọ̀ lọ́dọ̀ mi, kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn Islam. N tó wà nínú ẹ̀sìn Islam ni pé ká júwe ọ̀dọ̀ Ọlọ́run fáwọn èèyàn, ká júwe ọ̀dọ̀ ànábì fáwọn èèyàn, káwọn èèyàn rí Ọlọ́run, kán rí ànábì gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ sí gbogbo ètò ìgbésí ayé wọn. So tá a bá tí wọ́n ń ríra wa gẹ́gẹ́ bí àfa pé àwa ni, àwa ni, àwa ni, ìṣọ̀kan yìí ò ní sí, àá sì da nǹkan rú lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run bá lè kí ọlá kó má dà wá rú. Ṣe é rí nínú àdìsí kan, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ń júwe Islam fún wa àtàwa mùsùlùmí àṣegbọ́dọ̀ rí.
Sallallahu alayhi wa sallam.
Ànábì sọ fún wa wípé ó ní alimuslim kaljasadil wahid. Ó dáwà mùsùlùmí ẹ̀ ṣe ń wò wáyé, a dà gẹ́gẹ́ bí ara ẹyọ kan ni. We are just like a body. Ara kan ṣo péré ni wá, tó ṣe wípé gbogbo oríkèéríkèé ara yẹn ń ṣiṣẹ́. Apá ń ṣiṣẹ́, ẹsẹ̀ ń ṣiṣẹ́, ojú ń ṣiṣẹ́, orí ń ṣiṣẹ́, gbogbo ara ń ṣiṣẹ́ pátágbà. Ó wá sọ fún wa wípé ìdá ashtaka ba'da al-abd, ba'da al-adu, bí gègé kan nínú ara yẹn, part ara yẹn kan tí ó bá ń complain, ó ń complain ìnira pé, "Ah, ibi yìí ń dùn mí o, ibi yìí ń dùn mí o," ó ní gbogbo ara yẹn pátá, tàdá àṣà èròjẹsà, gbogbo ara yẹn pátá ní kinní yẹn ní ìnira yẹn á máa bá lẹ́ẹ̀kan náà. Báwa mùsùlùmí ṣe rí nìyẹn.
Allahu akbar.
Gbogbo ara wa báyìí sìn, mùsùlùmí kan ni. Now, ẹ mọ̀ pé tí nǹkan bá ti ń ṣe ibì kan nínú ara, gbogbo ara yẹn la máa rí ìnira lẹ́ẹ̀kan náà. Borí bá ń fọyàn nísìnyí, gbogbo ara yẹn, ara yẹn náà ìnira dé bá. Bẹ́sẹ̀ bá ń dùn yàn, gbogbo ara ò ní gbádùn. Bójú bá ń ròyàn, gbogbo ara ò ní gbádùn. Gbogbo tó bá ti ń ṣe ibì kan nínú ara ló gbọ́dọ̀ máa ṣe gbogbo ara yẹn. Báwa mùsùlùmí ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Ìtumọ̀ ẹ̀ ni wípé ní gbogbo àdúgbò tá a bá bára wa pátá, wa tá a jẹ́ Muslim, o gbọ́dọ̀ rí problem ẹnì kejì ẹ gẹ́gẹ́ bí problem tiẹ̀ tó lè mú unity wá nìyẹn. Kì í ṣe pé kí wọ́n rí rẹ nìkan, ànàníyà ò da, selfishness, self-centeredness, pé àfèmí, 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 kò dáa rárá. Wàá ronú tẹlòmíì náà mọ́ tiẹ̀. Bára bá ní ẹlòmíì, wàá ronú ìnira tó ní ẹnìyẹn mọ́ tiẹ̀. Bí ìyà bá ń jẹ ẹlòmíì, wàá ronú ìyà tó ń jẹ ẹnìyẹn mọ́ tiẹ̀. Òfin ní rí ẹnìyẹn gẹ́gẹ́ bí ọ̀tá ẹ̀, wàá rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹ̀, láfi lè jọ ṣàṣepọ̀ láwùjọ. Ẹni tí ò rí èèyàn nígbà tára ń níyàn, tí ò béèrè èèyàn nígbà tí ò rí èèyàn, ẹnìyẹn sì ń fẹ́ ká ṣàṣepọ̀. Báwo la ṣe fẹ́ ṣàṣepọ̀? Ara tó lè má ṣepọ̀ wá ni pé ká rí ẹnì kejì wa gẹ́gẹ́ bí ara wa. Ànábì ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Ẹnìkan nù yín ò tí ì di mùsùlùmí òdodo àfi kó ṣe pé n tó ń fẹ́ fún rẹ̀ wà fẹ́fẹ́ lómi. Tó bá ti nífẹ̀ẹ́ ara ẹ Gẹ́gẹ́ bó bá nífẹ̀ẹ́ lòmíì gẹ́gẹ́ bó ṣe nífẹ̀ẹ́ ara ẹ̀, in tó ń fẹ́ fúnra ẹ̀ tó jẹ́ tó ṣe pé nǹkan yẹn náà ló ń fẹ́ fẹ́ lòmíì, ẹ̀ jọ ṣe papọ̀, inú ẹni yẹn á dùn sí ẹ, inú tiẹ̀ náà á sì dùn sí ẹni yẹn. Lẹ́yìn eléyìí, nínú tí mo fẹ́ kí a gbọ́yé dáadáa, òun ni wípé ṣe é rí Ọlọ́run bá àlékè ọlá sọ fún wa ní Al-Qur'an, Ọlọ́run ní inna hadhihi ummatukum ummatan wahida. Nǹkan Ọlọ́run sọ fún wa ni Ọlọ́run níṣẹ́ rẹ́sìn Islam yín, ìjọ kan ṣo péré ni o, àyíṣọ̀tọ̀ọ̀tọ̀ o, ẹyọ kan ni wá o. Àyà mi tún wá wà tọ́lọ́run ní walau sha Allahu laja'alakum ummatan wahida. Ọlọ́run ní tó bá ṣe pàwọ́ Ọlọ́run fẹ́ ni àbá ṣe yín níjọ kan. Ẹ bá gbèsè làkúnyà gbà ṣáyà yóò takora wọn. Àkọ́kọ́ sọ pé dájúdájú ìjọ yìí ẹyọ kan ni. Àyà mi sọ wípé tó bá já wa Ọlọ́run fẹ́ ni àá ṣe yín níjọ kan. Ó mì pé dẹ̀lú Ọlọ́run ṣe wá níjọ kan. Ẹ wá wò, ẹ wò pé eléyìí ẹyọ kan ni wá, eléyìí ní tọ́lọ́run bá fẹ́ ṣe wá níjọ kan, ṣọ́tọ̀ọ̀tọ̀ wá ni wá ni, ṣé kò takora wọn? Wàláhì kò takora wọn. Ẹ jẹ́ ìyànnà náà fún alọ́tọ̀ọ̀tọ̀. Inna hadhihi ummatukum ummatan wahida. Dájúdájú ẹ̀sìn Islam wa yìí o, ìjọ ẹyọ kan ni. Islam is one. Ìyẹn làkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, walau sha Allahu laja'alakum ummatan wahida. Tó bá ṣe pọ́lọ́hún fẹ́ ni kò bá ṣe yín ní ìjọ kan. Ìtumọ̀ yẹn ni wípé nínú àwa mùsùlùmí yẹn náà bá a ṣe wà, a máa rí ìjọ ìjọ láàrin wa. Ẹ sì rí i pé láàrin wa, a rí ìjọ ìjọ láàrin wa, a rí Nasfat, ìjọ ni wọ́n, Kọ̀ríìbù, ìjọ ni wọ́n, a rí Tìjàníyà, ìjọ ni wọ́n, a rí Kọ̀dìríyà, ìjọ ni wọ́n, Ṣàzàlíyà, ìjọ ni wọ́n. Kálukú yàyàyà bẹ́ẹ̀, ó pọ̀ láwùjọ wa gan-an tí kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ìntọ́lọ̀ ń sọ nìyẹn wípé kò wú òun Ọlọ́run ni gbogbo wa la àbájọ wà lábẹ́ àsàlátù ẹyọ kan, àbájọ wà lábẹ́ ẹ̀yìn ìjọ ẹyọ kan tá a sọ pé ìjọ tiwa lélẹ̀. Now, bẹ́ẹ̀ bí gbogbo wa náà ṣe wà ní different organization and sect wọ̀nyẹn tá a wà yẹn náà, gbogbo wa náà kí ni wá o? Ummatan wahida, ìjọ kan náà ni wá. Definitely differences máa máa wà láàrin wa. Àwọn ibi tó bá jẹ́ differences láàrin wa yẹn, a ní lè much emphasis sórí ẹ̀ kó má bàa cause disunity. Àwọn nǹkan tó unify wa yẹn la máa máa emphasize dáadáa ní gbogbo ìgbà. So tá a fi ní máa rí ti ní ẹ̀rọ àwọn ibi tí ìjọ kọ̀ọ̀kan wá kù sí, kì í ṣe pé òun la fẹ́ máa fi búra wa, à ní fi búra wa, àá kàn máa fi pera wa sí àkíyèsí ni. Níbi àkíyèsí, èmi á tún yín ṣe, ẹ̀yin náà tún mi ṣe. Kì í ṣe pé àá rí i pé ìjọ eléyìí ni ò dá o, ìjọ eléyìí ni ò dá o, ìjọ eléyìí ló dá, à ní ṣe bẹ́ẹ̀. Àmọ́ pọ́lọ́mọba àlekíọ́lá ló pín wa sọ́tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀, torí òun ló sọ bẹ́ẹ̀ fún wa ní Al-Kùránì pé ká lóun fẹ́ ni àbájẹyọ̀ kan mì pé kò fẹ́ kájẹyọ̀ kan là fi jẹ́ bẹ́ẹ̀. So o sì lè force Ọlọ́run láti sọ wá di ẹyọ kan torí pé lòun ò fẹ́.
Logic ibẹ̀ nìyẹn.
But in tó wà important ni pé Muslim ni gbogbo wa, a gbọ́dọ̀ ríra wa bẹ́ẹ̀ yẹn. Mo rò pé ó ti yé. Níjọ́ tí a bá jọ fẹ́ jà fún ẹ̀tọ́ kan náà, Islam yẹn la máa rántí àwa papọ̀. Nígbà tá a bá gba tá a fẹ́ gbà tán, kálukú á tó padà sí àsàlátù wọn.
Nẹ́sìbà tí ó lọ tiẹ̀.
A máa lọ àsàlátù tiẹ̀, kọ̀ríbọ̀ á lọ àsàlátù tiẹ̀, Tìjàní á lọ tiẹ̀, MSS á lọ tiẹ̀, Kọ̀dìrí á lọ tiẹ̀, a máa wà bẹ́ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Níjọ́ tá a bá tún jọ ní nǹkan tá a fẹ́ gbà, á tún ṣe kí ni o? Àtúnjọ papọ̀ wá.
Ó tún yá o.
Ó tún ti yá o, àdé àgbà kìíní yẹn. Níjọ́ a bá ṣe bẹ́ẹ̀ là á rí i pé agbára wa yẹn á strong dáadáa. Tá a bá ti fi bẹ́ẹ̀ lẹ̀, à á pòfo tó pọ̀, à á sì pàdánù tó pọ̀. Ọlọ́run kó má ṣe fún ọlọ́gbọ̀n yẹn.
Allah akbar. Allah akbar. Takbir.
Allahu akbar.
Inna hadhihi tazkiratan faman sha'a ittakhadha ila rabbihi sabila. Hey, àwí ò sí àìgbọ́bùsẹ̀. Wọ́n lànà sí àlànà rẹ̀ zírí zíra rẹ̀ rẹ̀ yìí, mursalin.